I started on the wrong note, because ìgbà tí mo kọ́kọ́ dé síbí, Yomi ò tí dé síbí, ṣó yé yín? So ló jẹ́ kí n I was trying to engage ẹ̀yin àti Mr. Onílé ni mo fẹ́ engage based on what we've done and the aspect and level tẹ́ ti ṣe nínú Justice for Mohbad, ṣó yé yín? Mo fẹ́ béèrè ni wípé if there was a 3 seconds video, do you deserve, with what you've done for Yomi àti foundation àti, do you deserve to see a bit of that video? Ṣé tẹ bá rí fídíò yẹn, ṣé ó lè bá case jẹ́ àbí kò lè bá case jẹ́, Mr. Lati?
Tí n bá rí fídíò yẹn, kò lè bá case jẹ́ báwo lè.
Kò lè bá case jẹ́. Why tí ẹ ṣe tí ẹni tó ní fídíò lọ́wọ́ kò ṣe deem it fit to put people like you?
Òun ló ní nǹkan ẹ̀ ṣé.
No, oh, no, Esa, now we are trying to see, we are trying to register this, right? When we wanted to talk about
Oh, Bayo, Bayo, so gbogbo question is like pé wà after Yomi.
No. Sherry, We have to register something, sir.
You are after Yomi.
Sherry, the video in question.
No, you are after Yomi. I won't accept that.
No,
Your question tó béèrè is a very harsh question. Are you getting
Mr. Lati, ṣé mo send àwọn kan sí àbí mi send àwọn kan sí yín? Àti bẹ̀rẹ̀.
It now?
So these people are just coming here to, oh, they don't understand.
Mr. Yomi, that is okay, please. I think he has dropped. Mr. Dinos, or what is that name?
Hold on, hold on, Hold on.
Please, can you unmute? All right, sir.
Hello.
Please, let's power tap everybody, please.
Hello, sir.
Hello.
Ẹ kú ètò sà, ẹ kú ètò sà. Ẹ jọ̀ọ́, èmi kò fẹ́ suggest ní pé ó rí fídíò kò rí fídíò, ó jọ̀ọ́ kò jọ̀ọ́. I think we should all channel our energy to Nigerian police. Tí Nigerian police tí wọ́n bá ṣe nǹkan tó yẹ kó ṣe, káà ní débi báyìí. Ẹgbẹ́ wọn pọ̀ tó jẹ́ ká channel energy wa towards that. Ẹ jẹ́ káwọn kan ṣe nǹkan tó yẹ kán ṣe. Tí àwọn bá ṣe nǹkan tó yẹ kán ṣe, tó àní débi tá a dé yìí. Ẹni tó ní evidence tó bá fún police tí wọ́n bá ṣiṣẹ́ ní nǹkan, àwọn tó ń jà pé kò rí, tí wọ́n tí ó bá eventually drop ẹ̀, tí bàbá náà tó bá lọ síbẹ̀, tí Nigerian police ò bá make ní nǹkan, kò sí nǹkan tá a fẹ́ ṣe. We should all channel our energy towards the government. Ẹ jẹ́ káwọn dìde kan ṣe nǹkan tó yẹ kán ṣe. I think that's my own opinion. Ẹ ṣé.
Mr. Lati, ẹ jẹ́ kí wàá lọ, ó ti yẹ yín.
Okay.
I appreciate the opportunity. Thank you so much.
All right.
Eh?
Okay, Mr.
Please don't go yet.
Yomi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Mr. Onile, please, please don't let him go. Mr. Demos, please let me quickly ask my questions. Just two questions, ẹ jọ̀ọ́.
Come in. Come in. It's okay.
Because in all of this, as much as I have, we all have our different opinions. I have my reservations towards Yomi, and that's my own business. That's my own problem. But I also have just two questions. And my question is this. Mr. Yomi, your efforts are well appreciated. I must confess to you all the things tẹ́ ń ṣe, many of us ò lè ṣe. And I'm not going to be part of this. I will say that rubbish your efforts. Iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe. And I give you that credit. And I rest for that, I give it to you. As much as I said I have my reservations, I'm not going to state that here. Having said that, these are my two questions. You're welcome, bro. These are my two questions. Did you at any point in time, ẹ sọ wípé, and I quote, tí ẹ bá rí CCTV yẹn bí wọ́n ṣe pa Mohbad yẹn, did you at any point in time, did you say that, sir?
Pé tí bá rí wọ́n ipa Mohbad.
Tẹ bá rí CCTV yẹn, tẹ bá rí CCTV yẹn, please just give me kí ni ọkàn kan màá gbé jáde, but tẹ bá rí CCTV yẹn, nǹkan tí ọ̀pọ̀ yẹn go through bó ṣe pa, did you at any point in time say that, sir?
I might say it, I might not say it, but I don't understand what you're trying to say.
Okay, now my question is this. For you to have said, I'm going to believe you said it because I heard it, because you said it. I said it. And this is not,
No toilet there. No tissue.
Expander,
and this is not a reported speech. Kò jẹ́ kí wọ́n ní pé wọ́n sọ pé àbí wọ́n kọ̀ tẹ̀ fún mi, I was there. So when you said that, frankly speaking, I personally felt pé wow, Olúwa ṣeun. For you to have said that affirmatively, you definitely 100% unquestionable must have seen the video. Now, which now leads to my 1B question. Did you at any point?
Let me quickly answer that. Let me quickly answer that.
Okay, sir. Okay, sir. Okay, sir.
Quickly.
Go ahead, sir.
Tí n bá sọ pé I give a description of how Mohbad died.
Okay.
You are only choosing the fact that you believe that I must have seen it.
But you're not even weighing on the option whether it was narrated to me by a credible source. But you want me to explain to you how I draw that conclusion, which I'm not obliged to say. But unfortunately, the man sọ̀rọ̀ social media báyìí, you are tilting towards he saw it, he saw it. You are there, I have it as evidence lọ́wọ́ báyìí. You must always Dualize your option.
Okay, sir.
Maybe somebody who saw it or has it narrated it, but of course, I'm not going to be a good witness in that. So tí bá insist pé nǹkan báyìí tí bá yẹn sọ lọ, nǹkan tí a máa ṣe lélẹ̀, because until tó bá jẹ́ òun ló prepare mi tí mo ṣe ń jà lọ́kọ́, because I'm still doing more than enough. Tí mi bá tí ó bá ṣe nǹkan tó wà credible ni mi máa torí bọ̀ lọ báyìí. You understand? Ẹ máa try láti máa pín káwọn èèyàn, because ẹ bá ń sọ báyìí, àwọn tó wà lórí social media kó ṣe wọ́n lọ́ máa ń tètè process ọ̀rọ̀ orí ẹ̀kan yẹn lọ́ máa dúró sí. Do you understand?
Now,
So how Mohbad died is a description and is certain. Ó ṣe é kọ́ mo sọ. So don't let me.
Ó yé mi.
You understand? Go to the second question.
Okay, now, on that note, sir, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, from your explanation right now, it's more like a reported speech.
Mi lẹ́nu sẹ́.
Oh, dà, ẹ má bínú. No, let's just conclude on this, sir.
Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mú level ni. And whatever the case may be, whatever, whether I was told, whether I see, I am still working towards to get justice for this guy. And
Yes, no doubt about that.
Ẹ má mú, ẹ má sọ pé fẹ́, people are very look at irú ẹni tí o ṣe kọ́ ẹ̀wọ̀n kan táwọn èèyàn ṣe pẹ̀lú yàn. I get what I'm saying. Ẹ fi baby ẹ jẹ́ kó ní kálukú ṣe party tiẹ̀. I'm still working for justice for Mohbad, and I'm still
Okay, Mr. Yomi.
Hold on,
working. Go to the second question.
Nobody is disputing that. Now, nobody's. But unfortunately, please let me correct an opinion, sir.
Okay.
I am that individual. I am not interested in cheap recognition or self-glorification. So tẹ́ bá wọn tẹ́ kún ṣe kíni, I am not that kind of person. But I'm only talking based on nǹkan tẹ́ sọ nísìn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni sir, níjọ́ mi bẹ́ẹ̀ bá sọ wípé gẹ́gẹ́ bí n tí reliable source sọ, that's number one. Number two now.
I'm not under compulsion to say that.
By having It's not a must to accept that, sir.
Ẹ̀yin lẹ fẹ́.
It's not a must to accept.
Take international.
Ó yé mi sir.
International. Ẹ jọ̀ọ́, ṣé mo lè
That must, please, I need to hold on. Let me just ask my next question. I will just get on. Mr. Yomi, I am not fighting you, sir. I am also an authority. I'm an expert in communication. What I see you doing here, you are playing on words. Pun lẹ́ ń ṣe, and I understand that perfectly, sir. Ṣe mọ̀ pé our communicators báyẹn, ó máa ní bá ṣe máa ṣe ń sọ̀rọ̀ sọ̀rọ̀, ó máa ní bá ṣe máa ṣe ń yí mọ́ kọ́lọ̀ ń ṣàánú wa. Now, my second question is this, sir: do you think by having evidence that 3 seconds video that is gotten from Adura, do you think that by not putting it down in an advanced country, you are aiding and abetting justice? What do you think, sir? Don't you think you are aiding and abetting justice by having such concrete value, very valuable and solid evidence? Tẹ́ ẹ̀dẹ̀ gbélé.
Pattern.
Mr. Yomi, kí lẹ fi, sir? Yes, sir.
Okay.
Go ahead, sir.
The only time you are obstructing justice, if you have such a credible evidence and you do not drop it, is if you do not give it to the right authority, to the police, that is under compulsion and constitution of the country or state to
You are not the only one that will be talking.
Mo ń fìyẹn bí yín sìn pé Mr. Yomi, ṣé ọ̀gá ọlọ́pàá yẹn pè yín, ó para fún yín pé kí ló dé tẹ̀lé?
Ṣé wọ́n ní PA ọ̀gá ọlọ́pàá? Ṣé wọ́n ṣiṣẹ́ police station yẹn?
No, no, See, you cannot answer it, but you just deny that the man did not call you.
Àní ṣé wọ́n ní PA, ṣé wọ́n ní PA ọ̀gá ọlọ́pàá yẹn?
Ṣé máa yẹn pè yín?
Onímọ̀ competition lọ síbẹ̀.
Ṣé para fún yín àbí kò para fún yín?
Instead tó fi mọ eléyìí, o bá ṣe ti pé máa yẹn pé ṣé mo submit petition àbí mi submit?
Now I'm not talking about the petition. Mr. Yomi, I'm not talking about the petition.
Energy tó fi béèrè dirty question lọ́wọ́ mi.
Mr.
You should have used the energy to ask him, which is very important.
Yomi, mi ì sọ̀rọ̀ okay, mi ì sọ̀rọ̀ petition mọ́ sí. Mr. Yomi, mi ì sọ̀rọ̀ petition mọ́ sí.
Ẹ wo bí ọ̀ráyà àwọn ọ̀rọ̀ ọjọ́ ìdọ̀tí tó rò yìí, mi ò sí ẹ̀mí àti sí category gbogbo rọ̀rọ̀ yìí.
You will not be able to answer it because you know the man change it for you on the phone.
Ó tó bá ṣe pálapàla. Ẹ wo
Mr. Yomi, maybe you should go and sleep so that you'll be active for tomorrow activities.
Ẹgbẹ́ òun sọ̀rọ̀ jáde.
Justice for Mohbad is the reason why we are here and we want to get it.
And you need to be at the top of your game.
Ẹ ló fẹ́ ní.
Ó kàn ṣe bálabàla.
Ẹ ló fẹ́ ní.
Ìwọ ló ń ṣe
Ẹ kalẹ̀ jàre, kí ló tún ṣẹlẹ̀ lórí bí ìbáyìí báyìí? Mo ṣe ti bẹ̀ wá ń bí látẹ̀ ẹ̀kan. Kí ló wá kù?
Ìwọ náà, ìwọ iná ló sọ pé àbúrò ẹ pa Mohbad, ó lù ú pa. Tí àdúrà bá sọ tiẹ̀, báwo ló ti máa di
Tẹ́ni wà ṣé bọ́lọ́pàá lọkọ tiẹ̀ náà, ìwọ náà lọ wo kíní ẹ̀yìn ẹ̀ tí ò bá ń ṣọ̀ríjìnà, mo jẹ́rìí ẹ̀, ó máa ṣe findings lórí ẹ̀.
O ò ní tìjú. Tó bá ní tìjú, o ò ní máa parọ́. Èmi ò sọ pé kán má gbé àdúrà.
Ok, ṣé bàtò ní pé wọ́n Oní pé àbúrò ẹ pa Mohbad.
Tó bá ṣe
Ẹ sì jẹ́ kí Yomi wá kíní ẹ̀ jáde náà.
This is what I'm saying. This is what I'm saying.
Petition tọkọ ẹjẹ́ ò tiẹ̀ ṣiṣẹ́ náà, ẹjọ́ ṣiṣẹ́ tí ò bá ṣiṣẹ́.
Uncle Yomi, ó ti tó bẹ́yẹn, wọ́n ti record yín lọ́dọ̀ ẹ̀ kí lorúkọ ẹ̀? Wọ́n ti record yín, ó ti tó bẹ́yẹn, ó ti tó bẹ́yẹn, Uncle Yomi.
Mi ò ní gòkè wá tí n bá ń parọ́.
Mr. Yomi, you need to go so that you be active for tomorrow activity.
Lọ́dọ̀ Tẹ́mi, wọ́n ti record yín lọ́dọ̀ Tẹ́mi.
It's me and you here, Mr.
Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, when the time comes, we all
Yomi.
Ẹ tiẹ̀ sì jẹ́ kẹ́ni yìí parí kíní yẹn tán ná.
know. Forever.
Irọ́ ni òótọ́ ni, ẹ jẹ́ kó ba débì kan ná. Kí ló dé?
Òótọ́ ni náà, ó jẹ́ kó dọ̀la náà.
Ẹ jẹ́ ṣẹ́ débì kan ná.
Ẹ lè sọ fẹ́mi náà.
Nobody is perfect. Kò dẹ̀ sẹ́ni tó wà
34 suspect nínú ilé yẹn tẹ́lẹ̀ náà. Ṣe bá dúrà náà ni? Àwọn tó wà nínú ilé náà ní four suspect nínú ilé tẹ́lẹ̀ náà.
Saint bí báyìí. It is only God that is saint. We all are sinners.
Mò ń bí yín question
Sometimes we like to cover up for reasons, for reasonable reasons.
petition lénìí.
Irọ́ ló gbé wá ni òótọ́ ló gbé wá? Ẹ jẹ́ ká sì tiẹ̀ ṣùgbọ́n lọ́ka wò ó.
Mr. Yomi, àdúrà
Ẹ jẹ́
Ẹ tó bá lóun kì í parọ́ gọ̀ǹgọ̀ lórí irọ́.
Èèyàn mélòó ló ń sọ̀rọ̀ gan? Ẹ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ náà,
Àdúrà ló ti
Petition ṣe original, ṣé èèyàn lè lọ gba, wọ́n lè lọ competition kí stamp ọlọ́pàá wà bẹ́ẹ̀ ni?
Tó dẹ̀ wà ní Nàìjíríà.
Ní Nàìjíríà náà ló dẹ̀ wá bá ló wá bàjẹ́ tó yẹn
Madam, ẹ̀dẹ̀ ní sùúrù kẹjẹ kó sọ̀rọ̀.
Ọba wa invite mi pé
Ẹ ní sùúrù náà.
I don't care. But wọ́n ní sọ.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí ok, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn. Mo fẹ́ kí gbogbo àmì ẹjọ́.
Ẹ jẹ́ fún mi, ẹ jẹ́ fún mi one minute, ẹ fún wọn mi one minute, mo máa drop.
Kìíní yẹn ti ń dà papọ̀.
Wọ́n ní kéèyàn mú ojú ajé kò ní sọ sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Èmi ò ní bá wọn sọ̀rọ̀ tí mo máa sọ pé mi sọ bẹ́ẹ̀ mọ́. Èní ni àdúrà petition yín, wọ́n dẹ̀ gbà yín láago lénìí. Ẹ̀yin petition àdúrà láti Friday, wọn ò pàdúrà di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹni ẹ̀ mọ nǹkan tó fà á tó ń dá wọn dúró. Tó bá jẹ́ èmi lẹni tí mo petition tí pàǹtí ò ṣe nǹkan kan lórí ẹ̀, màá gbé fóònù mi, màá ní ẹ̀yin pàǹtí, kódà gan petition tèmi, màá pe ẹni tí mo bá sọ̀rọ̀ ń pàǹtí lórí video call, màá ní ṣe rí ń sìn yìí, kánà ẹ ti gbégbèsè ni, kánà ẹ ti ṣe nǹkan, ẹ ti ṣiṣẹ́ yín bí iṣẹ́ ni, ẹ ní fọ́mọ yẹn láyé jẹ́ láti lóun fẹ́ petition mi one. Tí n bá wá bá wọn Sister Tẹ́ni,
But àwa béèrè ń bíbá ìlànà náà. Wọ́n sọ wípé tó bá petition bẹ́ẹ̀ yẹn, kì í ṣe fast fast because wọ́n máa lọ wájú.
Tàdúrà ṣe wá fast, tàdúrà ṣe wá fast.
Ìlú Police, it's okay. Ṣé géèmù tẹ́ tó ń gbá ní ọ̀dọ̀ wọn ṣé wọn ò mọ̀ ni?
Okay, Sister Tẹ́ni, ẹ wá ní sùúrù.
Wọ́n petition. Wọ́n dẹ̀ náà máa pé wọ́n ti pè é lẹ́nìí.
Ẹ jẹ́ kí n finalize question yìí. Sister Tẹ́ni, now wọ́n wá ní kí n wá lọ́la, mi ìwà bọ́ta pé ẹ̀yin pàǹtí, tó bá jẹ́ èmi ò máa wọ́ ẹ̀kún pàǹtí pé pàǹtí ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́ sẹ́yìn náà ti gbà bọ̀dìbọ̀ ṣe gba wáìnì.
Wọn lè kò lè jẹ́ bẹ́ẹ̀, wọ́n jọ wà Nàìjíríà ni. Èmi ni pé ẹ tí àjẹ́ ká wo, ẹ jẹ́ ká wo ìparí ẹ̀ nù. Ẹ jẹ́ ká wo ìparí, ẹ jẹ́ ká wo ìparí.
The case was already in Ogombo.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Yomi will come out tomorrow another lie.
Check it me. The case was already in Ogombo.
Yomi will go there tomorrow and come back, and I will be on guard.
This one is just saying
Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́la, Yomi, I will come out and say it, but Yomi will come out again and give you guys the same lie.
Yomi people will be there on ground too. Yomi people will be there. Lawyers will be there on ground.
You send your lawyer, I will appreciate it. Omoti, if your lawyer can come there tomorrow, that would be awesome.
Karimo ò lè ra tíkẹ́ẹ̀tì máa bọ̀ Nàìjíríà.
Yomi, Mr.
Karimo, ra tíkẹ́ẹ̀tì máa bọ̀ Nàìjíríà.
Yomi, I'm saying your game is over. Sẹ́. Ìgbà tí àwọn Yèyé Kúdí, ìgbà táwọn Yèyé Kúdí kan sọ, wọ́n gbé ẹ jùlẹ̀.
Àǹtí máa gbóná, máa gbóná.
Yomi, I will make sure your game does not succeed ní public. You did the same thing with Yèyé Kúdí, now the same thing with me.
Okay, jọ ṣebí wọn náà ló bọ́ta sọ pé wọ́n ló fún mi ní gbogbo ọtí mo kọ sí ẹni tó bá mi ṣáà.
Bíọ́dún Lawal, you did the same thing. Yomi, èmi ni mò ń sọ fún ẹ, Mr.
Àjọ fake ẹ̀ ní àbí?
Yomi, ó yá, tó bá jẹ́ pé kò ń ṣèmi ni mò ń sọ fún ẹ pé sọ báyìí fún, sọ báyìí fún, kí ìṣe kí Lísàbí òòṣà Lísàbí tó
Èyí ò ní túmọ̀ mọ́ àti gbọ́n sí i náà.
No, ẹ má sọ pé kò ní túmọ̀. Yomi parọ́ pé kò ń ṣe mí. Ẹ jọ̀ọ́, Sister Tẹ́ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Yomi parọ́ pé kò ń ṣe mí, mò ń sọ fóun pé kó text báyìí. Yomi, tí ò bá kí ń ṣe mí, mo sọ bẹ́ẹ̀ fún kí Lísàbí agbègbè àkàrà tó pa wá pọ̀ kó ṣèdájọ́, kó ṣèdájọ́.
Ó yá, má bínú, má bínú, má bínú.
Ó yá, say something else. Ó yá, say something else again.
Ẹ bá fún flower, ẹ bá fún credit ẹ.
Yomi, say something else.
Ẹ bá ti ṣe fíìmù
Yomi, your game is over.
Má bínú dákun.
Yomi, your game is over.
Wàá korúkọ ẹ̀ sí ẹ bá ti ṣe fíìmù yìí.
Wọ́n á korúkọ ẹ̀ sí pé Kàrímọ́ o.
Tó bá wá jẹ́ pé, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, tó bá jẹ́ pé mò ń shield àdúrà.
Òun ló kọ
Mọ́ bínú pé Yomi deny rẹ pé o ò mọ̀ pa rẹ̀, mọ́ bínú, ó bá jẹ́ Yẹ̀mí, má bínú.
Èmi ò fẹ́ yẹn, èmi ò ní kó fi mí sí. Tó bá yẹ pé mò ń shield àdúrà ni, kí ilẹ̀ kí òkú Mohbad kó ṣèdájọ́ fún mi láìpẹ́ láì jìnnà. But nǹkan tí mò ń sọ ni pé Yomi, you are lying to
Èmi ti yọ kọ́ mú nìyẹn, ẹ̀ ń fi stress mi.
you are lying to the public.
You are stressing me.
And I will not let you succeed. Yomi, mi ì ní jẹ́ kó succeed.
Kí ló fàjà báyìí? Adé ẹjọ́ dọ̀la dẹ́ káwọ́ bóyá fake ni.
Kò sí jà
Ṣé kí dọ̀la ti mọ́ tán?
Madam Tẹ́ni, mo ń lọ sùn.
Go and sleep torí o máa tètè jí lọ́la.
Mo ń lọ pàtí lọ́la.
Ó dàárọ̀ Yomi.
Lọ sùn kó lè tètè
Other people will be on ground
Ọ̀rọ̀ gẹ́ yìí ti
Ta ló ti máa gbéra?
too. Ó dàárọ̀.
Tètè lọ sùn kó lè
Ẹ jẹ́ lọ sùn, you need it. Please go and sleep.
Èmi àdúrà wọ́n gbọ́dọ̀
Ẹ wo bí pàǹtí ní kẹtí wá
Go and sleep.
Ó wọ ọ̀gá ọlọ́pàá ọ̀la yẹn máa ṣe.
bá èmi. Pàǹtí pàǹtí ní kẹtí wá bá èmi ibi tí mo kọ petition lọ lọ́la.
Ọmọ tí send ọmọ tí send your lawyer. Ọmọ tí send your lawyer tomorrow. Send your lawyer as you claim. Tell your lawyer to be can witness
Ẹ be calming down. Eh, the truth shall prevail. Eh?
No,
Don't worry, Mommy J. I have took it upon myself.
I will not I will not watch you sell the public.
Ti mísì ọ̀gọ̀mọ̀. Mo mísì búlẹ̀tì ọ̀gọ̀mọ̀.
Stop lying. Stop lying to the public.
Ẹjọ́ ọlọ́pàá dé
Stop lying to the public.
Ọ̀rọ̀ ọmọbìnrin tí wọ́n fẹ́ sú mi báyìí ọlọ́gbọ̀n.
Yomi, your game is over. Stop lying to the public.
Ọmọ ìbá rọrùn ṣá.
Sister Tẹ́ni, Sister Tẹ́ni, ṣé kò sí Olúwọlé, ṣé kò sí Olúwọlé stamp ọlọ́pàá ni?
Ó dàbọ̀.
Ẹ dẹ̀ fẹ́ kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Mr. Ẹ̀bà èèyàn lè wá parọ́ lọ́dún èèyàn lè wá parọ́ ọ̀nà ọlọ́pàá lórí live.
Olúwọlé. Ta ló Olúwọlé?
Sister Tẹ́ni,
Kó jẹ́ káwọn ọlọ́pàá
State CID ma Department of State CID ma ní Yaba.
èmi ò mo ti gbọ́ yín.
Ṣé èèyàn lè parọ́ ọdún ẹ̀?
Tẹ́ni o.
Mo ti gbọ́ yín.
Àwọn Yaba ló mọ̀ wá bẹ́ẹ̀ State CID.
Ìjọ olóbẹ̀rẹ̀ sí iṣẹ́ fún ọlọ́pàá.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Sister Tẹ́ni. Ẹni
Àbí?
Ìjọ olóbẹ̀rẹ̀ sí iṣẹ́ fún ọlọ́pàá.
kẹ́lòmíì náà lọ láti ọ̀dọ̀ public.
You know too much. Why?
Sister Tẹ́ni, ẹni kẹ́lòmíì lọ sí Ìkẹjà yẹn lọ́la látọ̀dọ̀ public, so kò ní dà pé Kàrímọ́ parọ́, Yomi náà parọ́. Ẹ jẹ́ kí ará
Ẹ ti mọ́ ti ní invite ẹ̀, a dẹ̀ máa gbọ́ ọ̀kan tó lọ́pàá fẹ́ sọ lọ́la.
nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ẹni kẹ́lòmíì tó máa já irú èyí kó lọ.
Máa gbọ́ mi ní sùúrù náà, máa gbọ́. Tó bá sàdé bẹ́ẹ̀ lọ́la, tó bá sàdé bẹ́ẹ̀ lọ́la, wọ́n sà máa invite àdúrà náà. Ẹ jẹ́ ká máa wò gbà tí wọ́n invite àdúrà, bóyá ẹ̀rọ ni bóyá òótọ́ ni.
Àbí kí ló lè tó yẹn?
Mọ̀ náà.
Wọ́n sà máa invite àdúrà wá.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èmi ò sọ pé wọn ò ní invite àdúrà. Gbogbo nǹkan tó ti ń wá sọ fún yín sẹ̀, irọ́ ni. Òun ni mò ń sọ̀kan lójú yìí, irọ́ ni.
Àti gbọ́, Ọlọ́run ṣọ́ wa dọ̀la.
Ẹ bọ̀ tí ní ti tó bá fi lè invite àdúrà, kì í ṣe rọ́mọ́ nìyẹn.
No, Mommy J. Ọ̀la is another day.
Ìkẹjà sẹ̀, ọ̀la Ìkẹjà
Aláti
We
ló ń sọ.
gbọ́.
agree.
Okay.
Kò yẹ yín, ọ̀la lẹ́ ẹ̀ ń get me wrong.
Ọ̀la ó máa jẹ́ another day.
Ọmọ tí, please, Sister Tẹ́ni, ẹ̀ ń get me wrong. Ìkẹjà ọ̀rọ̀ lórí ìjọgbẹ́ni sàn, ta ló ní kàdúrà tó
Ṣé kàdúrà máa yọjú ní problem báyìí ṣá?
Gbọ́dọ̀ wọnú black room.
jẹ́ pé ojoojúmọ́ ló ń lọ síbẹ̀ tán múlẹ̀?
Ojoojúmọ́ ló ń lọ bẹ̀.
Ojoojúmọ́ ló ń lọ Kẹjà tán múlẹ̀.
Ó ṣe wà competition lánàá. Kí ló gbé lọ bẹ̀ lánàá before?
Wọ́n
Kí ló gbé lọ bẹ̀ before?
Bẹ́ẹ̀ni, àdúrà was still there yesterday.
Ó ṣẹ̀ṣẹ̀ competition lánàá.
Àdúrà wà ní Ìkẹjà lánàá.
Ẹ jẹ́ kàdúrà sọ̀rọ̀ kárẹ̀ ẹ fúyẹ́.
Àdúrà submit petition lónìí.
Ẹ̀mí ẹ̀ ga lójoojúmọ́. Ẹ yé gbàgbé ẹnu ẹ̀.
Àdúrà wà bẹ́ẹ̀ lẹ́nu, ó submit
Ṣíìdì àdúrà yẹn.
Olójoojúmọ́ olójoojúmọ́ ló ń lọ bẹ̀.
Ó ní láti wọ black room.
padà sílé. Yomi, Yomi, olè ní ẹ́. Àdúrà submit petition lẹ́nu, wọn ò dẹ̀ arrest ẹ̀, ó padà. Ṣebí Ìkẹjà ló ti lọ submit petition lẹ́nu.
We know how it plays when it comes to Nigeria.
Wọn ò dẹ̀ arrest ẹ̀. See, Sister Tẹ́ni, I'm not talking about Ìkẹjà. Irọ́ tí Yomi wá gbé fún yín nípa pàǹtísẹ̀, ànírọ́ ni sẹ̀. Ṣẹ̀rí Ìkẹjà
Àní kọ́lọ̀ ṣọ́ wa dọ̀la.
Èwo ni ibo ni yá sí Yaba?
Ẹbí náà bá fẹ́ mọ́.
Ṣé Ìkẹjà náà ní Yaba wà?
Ó tí o.
Sister Tẹ́ni, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ló tí o, Yaba kọ́ ni Ìkẹjà wà.
Sister Tẹ́ni,
Mr. Tẹ́ni tún gbé
Ẹ ní
ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀.
jáde.
sùúrù no, ẹ jẹ́ kí n béèrè question mi. Ṣé Yaba ní Ìkẹjà wà?
Ẹni sùúrù, ẹ jẹ́ kí Kàrímọ́ sọ̀rọ̀. Wọ́n
Irọ́ o.
Ṣẹ́rí
béèrè question lọ́wọ́, ẹ jẹ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ ẹ dá mi lóhùn question mi ná. Ah, she's been talking since now.
Kò ṣe Yaba ní Ìkẹjà wà.
Ẹni kí n jẹ́ kí Kàrímọ́ sọ̀rọ̀ sí kí n má béèrè question ni.
Yomi, Yomi, Ọlọ́run dẹ̀ máa
Ó ti sọ̀rọ̀ látẹ̀kọ́, mo béèrè lọ́wọ́ Kàrímọ́ ni pé ṣé Yaba, ṣé Ìkẹjà ló wà?
Mi ò ní kẹ́ má béèrè question. Mi ò ní kẹ́ má béèrè question.
Èmi ò mọ àwọn police station yẹn, but mo mọ̀ pé pàǹtí wà lọ́tọ̀.
Yaba kọ́ ló wà, Sister Tẹ́ni.
Ẹ tún ti ẹ tún ti gbé wáìnì lọ fún wọn.
Ẹ̀hẹ́, but petition ti Yomi yìí, state
Ah, ẹ̀yẹ́ wọ́n Nàìjíríà.
Yomi, Yomi,
CID ni now.
Àti Tẹ́ni, wọ́n tún ti gbé wáìnì lọ o.
leave that one. Yomi, nígbà tọ́rọ̀ wine ṣẹlẹ̀, Sister Tẹ́ni, nígbà tọ́rọ̀ wine ṣẹlẹ̀, ṣé mi jáde mi sọ̀rọ̀ ń pa ẹ̀? Ẹ má jẹ́ kí Yomi fún mi.
Nígbà tẹ́ gbé lọ ló sọ̀rọ̀.
Ṣé mi kọ́ ni mo tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ wine?
Ok, ẹ jẹ́ kí n béèrè ní ẹ jẹ́ kí n béèrè nǹkan lọ́yẹ̀.
Ṣé mi kọ́ ni mo tàn mọ́lẹ̀ sí?
Ok, ẹ Kàrímọ́, ṣé ibi tí àdúrà mú petition lọ sí headquarter ni?
Èmi ò mọ àwọn police station Nàìjíríà. Bọ̀kọ́ tèmi ń tà
Ibo ló mú lọ? Ibo ẹni ìlú ẹ dákẹ́, ẹ má ẹ má ṣe ah, ibo ló mú lọ?
Mo ṣe máa mọ̀, mo ṣe máa mọ̀.
Kémi lè sọ ibi tí wọ́n mú petition tọ̀dọ̀ tí wọ́n lọ.
Ìkẹjà, Ìkẹjà ló mú un lọ. Ìkẹjà.
Ṣé headquarter ní Ìkẹjà wà bí?
Èmi ò sọ̀rọ̀ Ìkẹjà. Èmi ò mọ̀ bóyá headquarter ni, mi ì mọ gbogbo bẹ̀yẹn nígbà tí mo ní pẹ̀lú wọn.
Ok, state CID, state CID oníyọ̀mí mú tiẹ̀ lọ.
CID yẹn ní pàǹtí. Sister Tẹ́ni, ẹ̀ ń gbé ọ̀rọ̀ mi síra wọn. Ṣe rí Ìkẹjà, Ìkẹjà Ọ̀tọ̀ lọ̀rọ̀ Ìkẹjà.
Má máa ṣe nǹkan o.
Ọ̀rọ̀ pàǹtí tí Yomi lòun lọ
Tó jẹ́ five lélẹ́yìí.
Ẹ bọ̀ ẹ ó lè lọ bẹ̀ yókè yókè ibi tí Yomi mú petition, ọ̀nà méjì ló mú petition lọ o,
lèmi ń bá Yomi.
Níbo ló gbé wáìnì lọ ní kókó?
kì í sọ̀nà kan o.
Ẹ jẹ́ mo bí tó gbé wáìnì lọ.
Mo mọ̀ pé ó mú lọ sí Ìkẹjà.
Wáìnì ọ̀gọ̀ǹgọ̀ ti expire.
Hold on, hold on, hold on.
Ṣé wáìnì lọ ti gbé lọ Kẹjà?
Yomi, onírọ́ ni, say whatever you like.
Kí mo bá ṣe káṣọ dání. Níbo lẹ wáìnì
Yomi, Yomi, say whatever you like.
àti lọ́bẹ̀ kọ́ ni wàhálà mi.
Let them mock me.
Mo fẹ́ mọ irú wáìnì tẹ́ gbé lọ́bẹ̀.
Yomi, Yomi, let them mock me now.
Ó gbọ́dọ̀ ní value kí bóyá ìyá ti máa jẹ́.
Yomi, Yomi, let them mock me now. But your game is over.
Kàrímọ́, wáìnì wo lẹ gbé lọ ní tó tẹ́ bá lọ gbé red wine tí ẹ lọ gbé conversion orí mi lè jẹ ya red wine.
Yomi, let them Yomi, Yomi, let them mock me now.
Mo ti kọjá. Ẹ gbé wáìnì gidi.
But your game is over. Yomi, let them mock me now.
Okay.
I don't care.
Ẹ jẹ́ mo mọ̀ pé mo mọ̀, okay, kò sí wàhálà.
Your game is over.
Kókó ọbẹ̀ ni pé níbo lẹ gbé wáìnì lọ?
Your game is over.
Wáìnì mélòó?
Yomi, your game is over.
Bọ́tù mélòó?
Your game is over, Yomi.
Bọ́tù wáìnì mélòó?
They can mock me now.
Ṣé fi envelope wà ńbẹ̀?
I don't care. Yomi, Yomi, stop this shenanigans.
Ẹ jẹ́ kẹ́ ṣé envelope yẹn gbórí?
Ojú ò tì ẹ́. Ojú ò tì ẹ́. Ìwọ kan pẹ̀lú Ìwọ kan pẹ̀lú Bíọ́dún Lawal.
Ẹ tún lọ ṣe go for me. Ẹ ṣe go for me lórí mi torí ẹ fẹ́ gbé mi lọ Kẹjà.
Ìwọ kan pẹ̀lú Yomi, onírọ́ ni ẹ́.
Ẹlẹ́dàá mi á dà fún yín o.
Onírọ́ ni ẹ́. Yomi, onírọ́ ni ẹ́. Yomi, Maradona ni ẹ́.
Àti tẹ́ni wàláì wine America ni Kàrímọ́ gbé fún wọn.
Maradona. Maradona ni ẹ́.
Wine America.
Whatever. Whatever.
Àbí ti Dubai.
Ìwọ gangan ló yẹ kó máa pè ní Maradona.
Kọ́nu méjèèjì.
And you have no shame.
So àwọn àtàjọ wá justice ló ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní sáìdì ibẹ̀ yẹn.
You have no shame. Yomi, you have no shame.
Mo ti wọ́wọ́ chance.
Yomi, you have no shame.
Ah, ayé le o.
Stop manipulating the public. Stop manipulating the public. You have no shame.
Kò sí impersonator mọ́, manipulator ló tún wà. Ẹ láwọn òyìnbó burúkú lọ́wọ́.
Maradona ni ẹ́. You are manipulating the public. Stop manipulating the public.
Champagne lọ gbé lọ. Bọ́m̀bọ̀m.
Mommy J, can I have a word with you?
I don't want to talk to you, Omoti. I do not want to talk to you.
You don't want What exactly do you want on this?
I came here to confront.
Forget Yomi.
Ask my house. Ask my house.
You are being rude.
I came here to confront. I came here to
Àwọn lè gbọ́ àlè àṣì àṣì ẹ o.
You are being rude right now. You are being
Ẹlẹ́dàá nímọ̀ nǹkan tó fi mú ẹ̀ ṣe o.
Omoti, ask my Ask my ass.
rude. What exactly do you want in this justice?
Who sound suspicious sef?
Ask my ass. Ask my ass.
Because this is suspicious right now. I supported you, but this is becoming suspicious and annoying.
Ask my ass, Omoti. Omoti, Omoti, ask my ass.
Ẹ má lo wáìnì ẹyọ kan fífi ìyà jẹ mí o.
Yomi